Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè ria Bọ́lá Ahmed Tinubu, ó ti fètò kanlẹ̀, ó ti buwọ́ lu ètò rélùwéè nígbà ọdún December yí pé ẹni bá ti fẹ́ wọ, tó bá ti fẹ́ travel, kó yà wọ rélùwéè ọ̀fẹ́, ọkọ̀ ojú irin káàkiri àgbáyé ibi ò bá lọ. Ààrẹ Bọ́lá Ahmed ó ti buwọ́ lù bẹ́ẹ̀ o. Ìwọ tó bá ti mọ̀ pé ó fẹ́ travel, ṣe ni kò yá gbọ́kọ̀ ojú irin. Ètò ọkọ̀ ojú irin amísọ̀ á bẹ̀rẹ̀ ní ogúnjọ́ oṣù àwà, á parí ní ọjọ́ 5 oṣù kínní ọdún 2025. Ọ̀rọ̀ àmísọ̀ ó jáde láti ẹnu Minister of Information and National Orientation tí orúkọ rẹ̀ jẹ́ Mohammed Idris nígbà tó ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí ohun epo ń sọ bẹ́ẹ̀ òun lórí ètò Mọ̀mọ́wálé ni ìwádìí sì lọ lórí rẹ̀ níbi ọkọ̀ ojú irin àṣiṣẹ́ dé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwó kí a bá wa share program kó kan gbogbo ará ilé, kó kan gbogbo ènìyàn lára, kí gbogbo ènìyàn lè jẹ àǹfààní tíjọba ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó gbé kalẹ̀.